Ẹ MC Olúọmọ, nǹkan tó lọ́run fi hàn wá ń pa ẹ̀ ni pé kó máa gbàdúrà gidigidi nígbà tí Tinubu bá ṣubú, downfall ẹ̀ tó wá fall, kí wọ́n má lọ pa. Ó máa gbàdúrà ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n máa pa gbẹ̀yìn ni. In many ways wọ́n lè pa, wọ́n lè lo judicial way, wọ́n lè pa bí wọ́n ṣe pẹ́ Sáúlà. So Tinubu máa fall, ọ̀pọ̀lọpọ̀ wọn ó máa fall. Gómìnà Sanwó-Olú náà gbọ́dọ̀ máa gbàdúrà kó lè wọlé lẹ́ẹ̀kejì, torí Tinubu bá fall, tó bá ti fall tán, wọ́n padà lẹ́yìn ẹnìyẹn.
So ọ̀rọ̀ MC Olúọmọ, tó bá yí gbàdúrà, ikú tẹ̀sán yẹn, Ọlọ́run lè mú kúrò.
Wọ́n nǹkan tó lọ́n sọ pé kó ṣe nìyẹn. Kò sẹ́ni tó jọ Ọlọ́run, kó gbàdúrà gidi, kó dẹ̀ gbé àdúrà kalẹ̀ fún, kó ṣe special prayer.
So ìlànà mùsùlùmí àti Christian àbí ti ìṣẹ̀ṣe?
Anyone, kò síbi tọ́lọ́run tí Ọlọ́run kan ṣoṣo là ń sìn. Ṣé Ọlọ́run pé méjì ni?
Then a rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sà, àwọn ẹgbẹ́ wọn ní Àbújá, wọ́n kọ̀wé ránṣẹ́ sí pé ó ń tẹ àwọn lójúmọ́lẹ̀, wọ́n fún ní query pé kó answer, tí ó bá answer, àwọn agbègbè ńlá lórí ẹ̀. Kí lẹ rí sọsílẹ̀ sà, àbí kí ni Ọlọ́run fi hàn yín?
Ẹ ara àpẹẹrẹ náà nìyẹn, ara àpẹẹrẹ pé Tinubu fẹ́ fall down.
So ìṣubú Tinubu, ó máa ṣe ìpalára fún MC Olúọmọ.
Wọ́n máa wà àfi tó bá kún fàdúrà. Bí wọ́n fi by force fi jọba Ọ̀ṣọ́dì, wọ́n máa pa mọ́bẹ̀ ni. Bó bá fi by force tàbí wọ́n fi pa jẹ́, wọ́n máa pa ni.
Gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà lórí ọ̀rọ̀ ọba yẹn?
Ẹ́?
Gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà lórí ọ̀rọ̀?
Ẹ kó tó bá fẹ́ kẹ́mi òun gbé nǹkan tóun ṣe sílẹ̀, kóun jèrè ọmọ, kóun dẹ̀ jẹ́ dalẹ́.
Kó má débi ọba.
Kó má débi ọba.
Àwọn tó ń lépa ẹ̀yìn ṣiṣẹ́ torí ọba tó fẹ́ jẹ́ náà fi ń lépa Àbáwọn nǹkan mi ti wà nílẹ̀ tẹ́lẹ̀ náà.
Kì í ṣe torí ọba. Ẹ kì í ṣe torí ọba, torí most of àwọn tó wà lẹ́yìn Tinubu, tí Tinubu bá ti fall down, wàhálà bẹ́ẹ̀ sí ń bá wọn, torí á fall down.
Kò ń ṣe MC nìkan gbà tó bá tán já wọn sọ tán já wọn ọmọ lẹ́yìn ẹ̀.
Kì í ṣe MC nìkan, tó bá sọ ti gómìnà Lagos Bẹ́ẹ̀ ni, ìmíì tí wọ́n bá ṣọ́ra, wọn súnmọ́lé, ìmíì wọn á jí gbé, torí Tinubu máa fall. Kò sọ́nà tó máa gbégbá, kò lè ṣe president. President inú yàrá àwọn ló ń ṣe kiri, tó lọ ń bá àwọn ọ̀nà fífa àtàláfọ̀fọ̀ yọ. President inú yàrá tí ẹ nìyẹn ló ń ṣe yẹn, tó máa ṣe mọ́ náà nìyẹn. Lọ Kánò, lọ bá gbogbo wọn. President tó fẹ́ ṣe nìyẹn, àfẹnujẹ́.
Convention tó fẹ́ ṣe ń kọ́, báwo ló fẹ́ rí convention àwọn APC tó ń bọ̀ lọ́nà?
Ẹ a ti sọ fún yín pé kò sí pé APC ń ṣe máa dàrú.
Ó máa dàrú fún convention.
Àwọn aṣẹ́ ìgbà tó bá ti kọ̀ tí ó tàn ní káwọ́ ṣe máa yapa, àwọn kan sì máa kúrò ní APC. So bó ṣe rí nìyẹn. Tí Ọlọ́run ti sọ pé APC àti PDP wọn ṣe president. So tó bá jẹ́ July, ẹ gbọ́ pa bí Nàìjíríà ti fẹ́. Tí Ọlọ́run sọ ń gbà yẹn pé 2035 lòun fẹ́ kí Nàìjíríà set, òun máa jẹ́ kí Nàìjíríà rí ìríkùrí. Àwa la gbàdúrà ńgbà yẹn tá a sọ fún Ọlọ́run kó gbé kíní sí 2025, torí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n mọ ọmọ ẹsẹ̀ ìyà tó máa jẹ. Ẹ dárí ìyà tó ní kápó oúnjẹ ẹsẹ̀ tí ò mọ́wọ́ tó ń pèlú mí bẹ́ẹ̀ nípa ẹran. Ṣùgbọ́n Ọlọ́run sọ ńgbà yẹn pé tí ìyà wọn bá tó, tí Nàìjíríà bá jìyà tó dáa, ní ìránṣẹ́ yẹn máa jáde ní 2023. Tó bá jẹ́ July tó bá fẹ́ jáde, á sọ fún yín. Kò ní kó wá pàpà jẹ́ president yẹn, ó máa pàpà rule o. Kì í ṣe pé kò ní rule o. Tí ò bá tó, tọ́lọ́run bá fẹ́ kún ìyà Nàìjíríà, nǹkan tó máa ṣẹlẹ̀, ẹlòmíì gan máa sọ pé Buhari come back again, Buhari come back again. So bó ṣe rí nìyẹn. Á rule o, kò ṣe pé bẹ́ẹ̀ gbé lọ pàpà máa rule. Iṣẹ́ tó fẹ́ ṣe, ó máa pàpà ṣe. Ṣùgbọ́n tí ìyà yín ò bá tó, gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ, ìyà tó bá fi kún yẹn, Buhari come back again lẹ́ẹ̀ máa pariwo. Á jẹ ẹlòmíì ò ní gbé Nàìjíríà, wọ́n máa sá kiri, ọkàn ẹlòmíì ò ní balẹ̀. Ṣùgbọ́n tó bá dìgbà yẹn náà, ó dájú láì gbọ́ pẹ́rẹpẹ́rẹ bí 2023 ṣe fẹ́ rí.
July, oṣù tó ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ mo ti sọ fún nígbà tí mo sàtọ́tẹ́lẹ̀, July ọdún yìí ni tó mọ̀ kó sọ pé July lọ́lọ́run máa ń bá mi sọ̀rọ̀, kí n tó ṣe wàá máa gbé jáde ní December, January.
Ọdún
So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé wọn sà.
Ó dàbí kó fẹ́ bèrè nípa Arẹ́gbẹ́ṣọlá.